Fídíò ìṣesí àwọn Aquarius. Àwọn ọmọ tán ti bí láti January 20 délẹ̀ fi mú February 1 títí lọ dé 18. Àwọn ní ń lo ìràwọ̀ Aquarius. Akọ ìràwọ̀ ní ìràwọ̀ yìí tó jẹ́ ìràwọ̀ afẹ́fẹ́. Olóṣì kẹta nílé afẹ́fẹ́ ló jẹ́ ẹlẹ́kọ̀kànlá fún gbogbo ìràwọ̀. Planet wọn ní Uranus, Saturn náà pẹ̀kún ẹ̀. Uranus ló ṣì keje fún gbogbo planet. Saturn ló jẹ́ ẹlẹ́kẹfà fún gbogbo planet. Ọjọ́ orí àwọn Aquarius ní Saturday. Best colour wọn tó máa ń ṣiṣẹ́ fún wọn jù ní dark blue àbí navy blue, purple àbí violet. Nípa títàn ògo, àwọn Aquarius jẹ́ ìkan nínú àwọn ìràwọ̀ mẹ́ta tí wọ́n gbọ́dọ̀ máa jókòó wáyé wọn níran. Ẹni tó bá gbìyànjú ló máa active ògo ẹ̀, ṣùgbọ́n ẹni tó bá wá gbìyànjú dáadáa, púpọ̀ nínú wọn máa ń padà di star ńláńlá. Àwọn ìṣesí tí mo fẹ́ ka, èrò mi lè rí gbogbo ẹ̀, èrò mi lè má rí gbogbo ẹ̀. Ẹ like, ẹ follow, ẹ share rẹ̀. Ìràwọ̀ tó miss ní Aquarius. Ohun tó fà á tí Aquarius ṣòro láti ṣàlàyé nìyẹn, torí ojoojúmọ́ ni ìwà wọn máa ń change. A kàn pé ní ìràwọ̀ afẹ́fẹ́ nítorí ìṣesí àwọn ọmọ afẹ́fẹ́ ló pọ̀ jù lára wọn, nítorí àwọn ìràwọ̀ afẹ́fẹ́ ni kò ṣe control nínú ìwà. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìràwọ̀ omi ló ka Aquarius sí, nítorí Uranus ní planet tó tutù jù nínú gbogbo planet. Omi àti ice block ló kún Uranus bámúbámú. Nínú orúkọ Aquarius, ẹ máa gbọ́ aquatic tó túmọ̀ sí omi. Ẹ máa rí fọ́tò àwọn Aquarius tó jẹ́ ẹni tó ń da omi. Àwọn fọ́tò ìràwọ̀ yìí kò jẹ́ fọ́tò lásán, gbogbo ẹ̀ ló ní ìtumọ̀. Ohun tó fà á tí àwọn ìṣesí ìràwọ̀ omi kankan máa ń ja àwọn Aquarius nìyẹn. Inú Uranus yìí ni Ṣàngó ń gbé. Agbára iná tí àrá fi ń sán, òun náà ní ṣe pẹ̀lú àwọn Aquarius tó máa ń wà iná, ṣùgbọ́n tí kò pọ̀. Inú afẹ́fẹ́ tí Uranus yìí gbé ó nágbára jù. Òun ni afẹ́fẹ́ ẹlẹ́kejì tó sáré jù lẹ́yìn tí Neptune. Ó máa ń sáré 1,800 km per hour. Àwọn ìṣesí afẹ́fẹ́ yìí ló padà bo ìṣesí ìràwọ̀ omi tó wà lára àwọn Aquarius. Ohun tó fà á tí Aquarius padà jẹ́ ọmọ afẹ́fẹ́ nìyẹn. Planet Uranus yìí ló fà á tí ìwà ọmọ yìí máa ń yàtọ̀, nítorí òun ni planet tó máa ń ṣe nǹkan tuntun tẹ́nìkan ò ṣe rí. Òun ló fà á tí Aquarius kò lè ṣe láì wúwa tuntun. Ìdúró ni gbogbo planet máa ń rìn, ṣùgbọ́n ìdùbúlẹ̀ ni Uranus máa ń rìn. Kò sí ọdún tó máa lò lọ́dọ̀ àwọn Aquarius tó máa fi mọ ìwà wọn tán. Kódà púpọ̀ nínú wọn, wọn lè fọwọ́ sọ̀yà pé àwọn ti mọ ìwà ara wọn tán, débi wípé èrò míì tó wà ń ta máa wá mọ ìwà wọn tán. Ó lè jẹ́ ẹni tó lawọ́ dáadáa, ṣùgbọ́n níjọ́ kan ó máa wá ya ohun tí ó máa jẹ́ ìyàlẹ́nu fún gbogbo èèyàn. Bẹ́ẹ̀ náà ni ó lè jẹ́ ẹni tó ní respect fún èèyàn, ṣùgbọ́n níjọ́ kan ó máa rí àgbàlagbà fín, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwà tuntun kò lè ṣe láì wá sí ara àwọn ọmọ Aquarius. Ohun tó fà á tán fi jẹ́ ọmọ afẹ́fẹ́ nìyẹn, nítorí àwọn ọmọ afẹ́fẹ́ ni kò ṣe control nínú ìwà wíwu. Tí wọ́n bá gbé ẹgba bíbà ìlénìí, wọ́n á gbé ẹgba ìbòmíì lọ́la. Gẹ́gẹ́ bí ìràwọ̀ tó wà ní opposite fún Leo, wọ́n like máa shine, kán máa tàn, kí àwọn èèyàn máa kó wọn jẹ, kán máa jẹ́ ọ̀gá. Má gbìyànjú láti dọ́gba pẹ̀lú wọn, ìbínú wọn nìyẹn. Saturn ti fún ọ ní akọ díẹ̀ fi kún ní gbogbo ẹ̀ fi dọ́gba. Saturn náà ló try láti ṣe ọ ní social, ló fà á tó máa ń wà láàrin èèyàn, tó máa ń show ara wọn. But independent tí Uranus ti fún ọ ti nágbára jù. Aquarius ní ìràwọ̀ number one tó wà ní independent jù. Ohun tó fà tán like máa dá wà láàyè wọn nìyẹn. Wọ́n ní làákàyè tó jọ wọ́n lójú, máa kọ́ wọn bí wọ́n ṣe fẹ́ ṣe, wọn ò fẹ́ gbọ́ tẹnìkan fi ṣiṣẹ́. Èyí tọ́mọ̀ ti dá wọn lójú tó jẹ́ pé tán bá ní problem, wọn ò kì í pe ẹnìkan sí, àwọn fúnra wọn ló máa jókòó tí problem wọn tán máa yanjú ẹ̀. Ṣùgbọ́n kán máa try kán mọ̀ pé àgbọ́njù ó máa ń padà mú ọlọ́gbọ́n gọ̀ ni. Ìràwọ̀ omi tó ń jà wọn ló fún ọ ní òmọ̀. Wọ́n máa ń mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀. Agbára omi náà ló fún wọn ní sensibility tó máa fi ń gentle, tó máa ń ṣàánú èèyàn. But ìwà iná sísàn àrá yẹn ló máa ń gba sensibility yẹn lọ́wọ́ wọn nígbà míì, tó máa ń hùwà ìbínú gàràgàrà. Wọn ò ṣó sára pé èèyàn tó le làwọn, but ìwà inú wọn ló le jù tí kò ṣe control fún ara wọn, débi wípé èrò míì máa control wọn. Iṣẹ́ afẹ́fẹ́ ni. Tí àwọn Aquarius bá fẹ́ ṣe ọ̀rẹ́, wọ́n máa ń jẹ́ kí ọ̀rẹ́ náà tight, kó nágbára. Tí ọ̀rẹ́ yẹn bá nídìí ìrànlọ́wọ́, gbogbo nǹkan tán bá ní, ibi tán nágbára dé ló máa fi ṣe ìrànlọ́wọ́ fún ọ̀rẹ́ náà. But ìjọ́ tí àwọn náà bá nídìí ìrànlọ́wọ́, o ò gbọ́dọ̀ sọ fún wọn pé o ò lè ràn wọ́n lọ́wọ́. Ìbínú wọn nìyẹn, wọn kì í fẹ́ máa gbọ́ ìyẹn sétí. Látijọ́ yẹn, wọ́n lè já ọ̀rẹ́ yẹn dànù. Lójú wọn lọ́kàn wọn, àwọn ọ̀rẹ́ wọn ló máa ń kọ́kọ́ dà wọn, nítorí Aquarius òun fúnra ẹ̀ ló fi òfin sílẹ̀ tí àwọn ọ̀rẹ́ wọn ti ń tẹ̀lé. But díjọ́ kejì, àwọn ti change ìwà tán, ti mú òfin tuntun wá, nǹkan tí àwọn ọ̀rẹ́ wọn ò lè support.
Wọ́n máa padà sọ pé àwọn ọ̀rẹ́ wọn ti ń dà wọ́n. Aquarius jẹ́ ẹni tí kò lè ṣiṣẹ́ lábẹ́ èèyàn nítorí wọn ò kì í fẹ́ kán máa kọ́ wọn, wọn ò kì í fẹ́ kán máa pàṣẹ fún wọn. Tán bá jẹ́ ọ̀gá ara wọn ló máa ń tẹ́ Ọlọ́run ní ọ̀nà máa ń ṣí fún wọn. Wọn ò ní energy púpọ̀ tán máa fi ṣiṣẹ́ tó nágbára. Tán bá ṣiṣẹ́ tó nágbára, ó máa ń weak wọn. Fídíò kan ṣo tó. Ẹ wo profile mi, kẹ́ tẹ̀ sórí YouTube yẹn, kẹ́ subscribe fún YouTube channel mi. Mo fẹ́ máa post àwọn fídíò nípa ọdún tuntun tá a fẹ́ mú. Ẹ like, ẹ follow, ẹ share rẹ̀. Next video máa mú nǹkan púpọ̀ wá.